Ayé ọmọ sọ nǹkan pa èèyàn, ọ better ju káyọ́ gbàgbé èèyàn lọ. Òyú bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ni tó bú mi, mọ̀rẹ́ni tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù, kí ló tún sọ bí tí ń gbà wọlé sí. Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin alára wa. Ṣé ẹ̀ ní pé mo tún dé? Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Àánú Olódùmarè, àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀ o. Ilé òní ilé wa tọ̀nù nínà wa wọlé o. Yorùbá ni tí ò ṣe ní rí a kì í pó tún dé. Bálágbẹ̀dẹ bá wà ń lurin lójú kan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Níbi ọjọ́ bíi méjì mẹ́ta kan sẹ́yìn ni mo jáde tí mo sọ̀rọ̀ nípa arákùnrin kan tó ní fàákájà pẹ̀lú gbogbo èèyàn. Kì í sáwọn èèyàn lásán o, ọlọ́wọ́ kọ́kọ́rọ́ rẹ̀ rígi kò fi kọ́ o. Àwọn tí wọ́n ti wà nílànà tó ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ tọ̀ tí ṣẹ̀ṣẹ̀ ń tọ̀, àwọn agbóhùnsáfẹ́fẹ́, àwọn pèdèpèdè tí wọ́n ti lámì, tí wọ́n ti lápa, òní máa ń yọ sùtì ètè sí, tí máa ń fẹ́ sọ̀rọ̀ sí, tí máa ń fẹ́ kàn lábùkù, tí máa ń fẹ́ yẹ̀yẹ́, tí máa ń fẹ́ mú wálẹ̀. Arákùnrin ọmọ tí wọ́n ń pè ní Funny tí ò think, wọ́n lọ funny ṣùgbọ́n kò think, kò ronú, kò láròjinlẹ̀. Ẹni ó bá láròjinlẹ̀ yó mọ̀ wípé Olúwọba ní fi ní jọba, Olúwọba ní gbé ní dépò kan, Ọlọ́run ní jẹ́ kéèyàn jẹ́ nǹkan pẹ̀lú iṣẹ́ àṣekára. Ká máa ṣe, ká máa sàárẹ̀, ká máa ṣe láì sinmi, ká máa ṣe láì wo ewu àtàlébù tọrọ mọ́, ká fọkàn sí nǹkan tá à ń ṣe, ká nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe, ká níbọ̀wọ̀ fáwọn tó juni lọ́ndí ẹ̀. Yorùbá ní ká dọ̀bálẹ̀ fáràrá, kò pé tá a bá dìde ká má ga jù lọ. Ìgbéraga ní síwájú ìparun. Ọmọdékùnrin yìí jáde, yóò mọ̀ fọwọ́ sọ̀yà, kò sẹ́ni tóun ò lè sọ̀rọ̀ jù lọ. A sì ní òkun fẹ̀kọ̀fẹ̀ ojú olókùn rè kọ́ máa wí. Láyé àtijọ́, nbi tá a bá ti rílẹ̀ láti jìyàn ẹ̀kẹ́. Ayé àtijọ́ lè rin ìfọn kọ́ mẹ́ ọ̀fọn, ìrìn ọ̀fọn tiẹ̀ lọ́tọ̀, ọmọ ọ̀fọn tiẹ̀ lọ́tọ̀. Gbérin bá fọn tọ́mọ rẹ̀ ò tí ì fọn, fèrè ò sí ńlẹ̀ ní fèrè ọ̀kárí ni. Bí fèrè bá kárí, erin ó mú tiẹ̀ lọ́wọ́, ọmọ rẹ̀ ó mú tiẹ̀ lọ́wọ́, ìyá fọn, ọmọ fọn, bàbá fọn, ọmọ fọn, ilé ayé ó sì rojú, ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra wọn. Ńgbà tí mo wá sọ̀rọ̀ Funny Thinker, èròǹgbà mi ni pé yóò fún mi lésì, ṣùgbọ́n fún mi lésì, ẹ gbọ́ èsì tó fún mi ni, torí pé kò fèsì ìta. Inú DM mi ló fèsì sí. Lásìkò tí mo ṣiṣẹ́, tí mo ṣe ọ̀rọ̀ yẹn, ni mo sọ̀rọ̀ nípa fákájà tó wà láàrin òun àti ẹni tí ń tukọ̀ ètò mọ́sọ̀yìnbó, níbi tó ti mú ọrùn lé pọnpọn pẹ̀lẹ́ nìyẹn, dandan kó gbé òun wá sórí ètò. Tí ó bá gbé òun wá sórí ètò, ẹ̀rù ń bà ní, àyà rẹ̀ ń já ni, ẹ̀ ń sá fóun ni, wọn fẹ́ jẹ́ kó wọn ga ni. Níwọ̀n bá àgbà tó jẹ́ wípé Ọlọ́run ò fi gíga ẹnìkankan sọ́wọ́ ẹnìkankan, Ọlọ́run bá fúnra lára rẹ̀ ní gbèyàn ga. Ibi tó bá wù kó lọ ga dé, àwọn èèyàn kan ga ju ọ lọ. Ibi tó bá wù kó lọ lókìkí dé, àwọn èèyàn kan lókìkí ju ọ lọ. Eléyìí tó mátà ni wípé kí ẹ̀dá ó nípa nínú ìran tó wà. Gbogbo àná là ń sáré àti là, gbogbo àlà ń sáré àti jẹ́yàn, gbogbo àlà ń sáré àti jẹun. Erékeré tí ọba wa mú kẹ́ni tí ń bẹ lókè ó jábọ́, kẹ́ni tí ń bẹ wájú ó ṣubú, kálíbà ráàyè kọjá. Ká pé gbogbo àwọn òwe, àwọn àṣà pé ẹni ọba lè bọ́ jábọ́ jábọ́ o, kémi ọ̀sà ti rókè gùn, ìṣòwe gidi. Òwe bó ti wù káyìí ó há tó dí lókè tó, èmi náà ra ààyè tọ̀dọ̀ mi ń bẹ̀. Ń lèmi rò wípé ó yẹ kọ́mọlúàbí ọmọ kọ́mọ mú jáde lẹ́nu. Mo wá sá sọ̀rọ̀ lọ́jọ́ náà bí ọ̀rọ̀ àmọ̀ràn, bí ọ̀rọ̀ ìkíni nílọ̀. Ó wá ṣe mí láàánú wípé bí mo ṣe pe ọmọ ọ̀hún lórí, ká ní kò rí bẹ́ẹ̀ ni, ìbá disappoint mi. Kó tiẹ̀ jáde, kò nílò láti tọrọ àforíjì fẹ́mi. Tó ọ̀rọ̀ tí ẹni sọ o, ó lóun ọmọ mi rí, mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Kò pọn dandan kí gbogbo ayé ó mọ̀ yàn rí. Gbogbo èèyàn kọ́ ni máa ń mọ̀ yàn, gbogbo èèyàn kọ́ ló mọ Governor Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ bá dárúkọ ẹ̀ lọ́wọ́ ẹlòmíì báyìí, yóò tún sọ pé ṣé oògùn kan ní ń jẹ́ bẹ́ẹ̀ ni, àbóúnjẹ kan ní ń jẹ́ bẹ́ẹ̀, àbí bàtà kan ní ń jẹ́ bẹ́ẹ̀, àbáṣọ kan ní ń jẹ́ bẹ́ẹ̀. Alùwọ̀n mẹ́ntì ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dárúkọ Bọ́lá Ahmed Tinubu, Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, ààrẹ tí ọ̀gbọ́n nípa Bọ́lá Tinubu rí nílẹ̀ Nàìjíríà tá a sì jọ wáyé náà. Bí ẹ bá dárúkọ Tinubu, yóò sọ pé sí tablet kan ní jẹ́ bẹ́ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹni mọ̀ yìí ọmọ tọ̀hún ogún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Mo kìlọ̀ fárákùnrin yìí, bí ọba tiẹ̀ sọ̀rọ̀ sí DM mi, ìbájọ́rọ̀ tó lọ́pọlọ dání, because èmi rètí ẹ̀ báyìí, ó wá jẹ́ kí n mọ̀ pé báyìí ló ń ṣe rí. Wá wo ọ̀rẹ́ wa Funny Thinker, do you know wípé yàgò lọ́nà kí àbí ẹ ń bá nawọ́ báyìí tó lọ́mọlàkejì òní kọjá níbi ọwọ́ rẹ bá gùn mọ́ nípa gbé pin. To God be the glory. Whatever tó wù kó fẹ́ sọ, irú wa kọjá ẹni tó sọ wípé àkórí kọ dà kí la dà, tàbí tó mọ̀ sọ fún pé ogún tarí ọgbọ̀n kò rì kí wàá lẹ mú bọ̀ kí lẹ dà. Irọ́ o. Gẹ́gẹ́ bí daddy mi kọ́ lọ lóòtú ṣe sọ, wọ́n láwọn ti wà lẹ́nu èdè pípé ó ti lé lógójì ọdún. Èmi náà ti wà lẹ́nu ọ̀rọ̀ sísọ, mo ti wà lẹ́nu èdè pípé ó ti lé lógún ọdún. Bàbá làwọn jẹ́ sí wa, ọmọ làwa jẹ́. Báwa ṣe wá jẹ́ ọmọ sí wọn o, bàbá làwa tó jẹ́ fún wọ. Kò pọn dandan kó o gbà, ọba àgbà o, ọba àmọ́ gbà o, wọ́n lè yànjú ọ lò níjọ́ kan, ìjọ́ kan wò ṣe rà mọ́. To the best of my understanding, Oríyọmí Hamzat tó ń sá tẹ̀lé, tó ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ rẹ̀, ẹni tó mú ọmọra tó fìfẹ́ hàn ọ́, tó kọ́kọ́ haléyìn ọkọ́kọ́ halé kánná, ṣùgbọ́n torí pé ìgbín rẹ̀ ò rí míì jẹ mọ́tọ́, àfòmọ́ ti diwọ̀ lọ́rùn ọ̀pẹ, kò síbi tí yóò tì ọ́ sí. Bí ẹ bá ti dọ̀bálẹ̀ náà ni ó wò wípé àárín àṣubú ṣeré ábìlì ń tàṣe ká dọ̀bálẹ̀ kàkà ní ẹni. Bó bá jọmọ mi ló ṣe bẹ́ẹ̀, bó bá jàbúrò mi ló ṣe bẹ́ẹ̀, bó bá jọ̀rẹ́ mi ló ṣe bẹ́ẹ̀, bó bá jẹ́gbọ́n mi ló ṣe bẹ́ẹ̀, sí nìkan pa ni ọ̀dà mọ̀dáríjì ọ̀ jámọ̀ béèrè àníyàn lọ. Oríyọmí Hamzat kò ní gbéraga, kò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bí ìrẹ̀wẹ̀sì ẹ̀rín músẹ́ ń ló fi jẹ lọ. Kọ́lọ́ mọ̀ jẹ́ kọ́lá rẹ̀ ó dínkù, ó ti dókè kọ́ mọ̀ wálẹ̀ lágbára Ọlọ́run. Everybody wa, gbogbo wa ń ṣakitiyan láti jẹ́ nǹkan ni. My lovely brother Funny Thinker, tó o bá wò dáadáa, olóòdè mi mọ̀ àbídòwò ká tó pọ́n o rèé wádìí èmi dáadáa. Ọmọ bọ̀tí ni mọ́sọ̀yìnbó bí mo ṣe ń wò ó jẹ́ ń tó cool. Oríyọmí Hamzat, kò síbi tẹ́ẹ̀tì sí Ìbàdàn kan náà jọ níyín, ẹ lè fira yín ṣe Ìbàdàn kì í jara wọ́n yàn. Òrí ọ̀jọ̀gbọ́n Kọ́lá Olóòtú, bàbá wa ni wọ́n, kò sí bó ti wù kásẹ̀ wọ́n tó, wọ́n mọ̀ gbà wá bá a ṣe rí náà ni. Ṣùgbọ́n èmi, gbogbo ara ajá kọ́ nílé gbarú ẹ̀ kéegun wọlé kájọ́ mọ́ gbó, kì í ṣe bí tọ̀dọ̀ mi. Gbogbo nǹkan ló níwọ̀ntúnwọ̀nsì, gbogbo nǹkan ló láàlà lọ́dọ̀ mi. So now, kí n má bàa dàbí ẹni tí ń kọrin láì lélégbè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa wò pé àṣejù Awíkonko yìí gan pọ̀ jù, kí ló dé tó bẹ́ẹ̀, kí ló le tó bẹ́ẹ̀? Irọ́ o. Ó yẹ kẹ́ mọ̀ wípé bájà mi ò bá rí kò ní déédéé gbò, bí àgbò mi ò rí kì í déédéé kàn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ajá tó rólówó ẹ̀ tí ń gbó ńlá ń pè ń dìgbò lugi. Ìdí ni ológbò tí ò gbélé mọ́ ni wọ́n ń pè lẹ́hànà. Tí n bá kàn déédéé ń dé láti wá máa dárúkọ ọ̀gbẹ́ni yìí, ńlẹ̀ bá pè mí láláṣejù, ṣùgbọ́n àṣeélẹ̀ làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà. Ń tarákùnrin ti ṣeélẹ̀, ó ṣègbọ̀nsẹ̀ sọ́nà lálọ ń ló fi ń bá eṣinṣin nígbà tí ń padà bọ̀. Mo wá wò wípé kó má jẹ́ pé wọ́n ti ṣépè fún wípé yóò kó ń tiẹ̀ wájú, ń lọ jẹ́ kó rò wípé ó ń lè forí gbárí pẹ̀lú àkàndá ọ̀rọ̀ Awíkonko. Òkun fẹ̀kọ̀fẹ́ ojú olókùn rèé. Ọ̀rẹ́ mi Funny Thinker, n tó sọ sínú DM mi, màá pílẹ̀ fáwọn èèyàn, wọn ò fi ti gbọ́ kí n tó wá padà sọ̀rọ̀ mi, torí pé eléyìí tí mo mú wá ńlẹ̀ eléyìí tó tún fi kọjá àyè sí bàbá wa Kọ́lá Olóòtú lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Majority yóò máa ṣe bí ẹni pé fẹ́ràn Ìgbòho, ntẹ́sì jẹ́ lára ẹ̀ náà lẹ̀ ń wá, ó kọ rẹ̀ tí ó dowó fún ilẹ̀ ń wá. Olé mi ń wá monetization lórí YouTube, ó ṣe ìwọ ń kọ́, kí ni ìwọ ń wá? Torí pé bí ìrẹsì bá ń pàkúta, ìṣẹ́nu atọrọjẹ lọ́tọ́ sí atọrọjẹ kọ́ kò gba ẹnu alúbàtà kó pèsè òjìnà. Ọyẹ ni gbogbo kọ́ yọ owó alágbàfọ̀, kì í ṣe bí atọ̀ọ́lé. Ìwọ kọ́ lọ́sẹ̀sẹ̀ júwe ọ̀nà fáwa.
Ìdí ni wípé 20 ọdún, ọdún 22 nídìí iṣẹ́ ọ̀rọ̀ sísọ, èdè pípè, kákìra wa, káyinra wa. Ọ̀rọ̀ àkàndá, ọ̀rọ̀ Awíkonko ti di ọ̀rọ̀ aláǹgbá tó jábọ́lẹ̀ lórí ọ̀pẹ pọ̀, ọwọ́ tó wò sí níbẹ̀ nìkan òyìn mi, mo yinra mi. Nbẹ́ èèyàn ní já látòrí ọ̀pẹ tí dá lápá, tí dá lẹ́sẹ̀, tí yọ ń tan. Nbẹ́ èèyàn ní já látòrí ọ̀pẹ tí yọ ké, tí kán ní spinal cord. Nbẹ́ èèyàn ní já látòrí ọ̀pẹ tí já kú. Òun wá jábọ́ látòrí ọ̀pẹ, òun tún gbórí òkè, ó tún nà. Bẹ́ẹ̀ èèyàn kan òyìn òun, òun yinra òun lélẹ̀, tó túmọ̀ sí pé ibi táwa náà gbèdé yìí, ìwọ náà gbìyànjú kó gbèdé bẹ̀ náà. Àṣẹ̀ṣẹ̀ ròǹde mọ̀jẹ̀sín ni mo rí tí ń yọ ọ́ lẹ́nu, tí ń ṣe wọ́n bí ogun bí ogun. Àìsẹ̀gún mu mọ̀jẹ̀sín ní mú wọn yọmú wò nínú ilé ìwẹ̀. Sọmọ wípé nìkan ní olójú kan níjọba ń lo àwọn afọ́jú inú ilé tí wọ́n bá ti ṣe nǹkan tó dáa. Bẹ́ẹ̀ nìkan bá jàjà gbórí sókè, yóò máa dàbí ẹni pé kí gbogbo ayé ó parẹ́ ni. Má jẹ́ ń fagùn, torí pé ọ̀rọ̀ kọ́ ni mo wá sọ. Àwọn nǹkan tó sọ ni mo wá mú jáde. Ń tó sọ sí mi rèé o. Gbogbo ọmọ káàrọ̀ òjíire, ẹjá fetí ayọ̀ gbọ́.
Bàbá oníkòkó àbí kílẹ̀ yìí ń jẹ́ ti ẹ kàn.
Bàbá oníkòkó yí orúkọ mi sí bàbá oníkòkó. Ó ní mo kàn dàgbà ní ọ̀dà ẹgbà ẹgbọ́ fúnra yín.
Dàgbà ni, ẹ ní ọpọlọ, kò sí ọpọlọ kankan lórí yín. Ẹ ní ọpọlọ kankan, ẹ ní ọpọlọ kankan. Ẹ torí owó Facebook monetization, ẹ ń sọ kàtàkàtà káàkiri, ẹ máa sọ kàtàkàtà lórí ẹni tí ó sẹ̀yìn. Ṣé mi àti yín mọ́ra rí ni? Ẹ mo mọ̀ yín rí àbẹ mọ̀ mí rí níbi kan? Ẹ̀yin náà sì bímọ tẹ́ni lọ́kàn pé ẹ fẹ́ jèrè ẹ̀, àbí ẹ ti ya wèrè, irun mú yín bí kankan fọbọ́, ẹ kó ṣì dànù.
So mo nígbàgbọ́ wípé ẹ láǹfààní láti gbọ́ dáadáa. Ẹ kó sì dànù, irun mú yín bíi kàǹkàn fọbọ́. Ọ̀gbẹ́ni Funny Thinker, apè èpò lẹ́yìn àgbà ni ọ́, àgbà ń bọ̀ wá kàn ọ́. Òkè tó fẹ́ dé tó fi ń já gbogbo èèyàn bọ̀ òun, farabalẹ̀ mọ́ gúnso. Ọlọ́run mọ̀ ọ́ débẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo ọjọ́ pàdé lókè, àtẹ̀ntọ́ kánjú, àtẹ̀ntọ́ lọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí gbogbo ọjọ́ dókè náà ní eré tá à ń sá. Now, eléyìí tó wá ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ yìí, eléyìí tó sọ sẹ́mi yọ fún ọ níkun o. Ẹ̀ ń bú mi lẹ́yìn mi ìfàlókò o. Èèyàn ò ní bú mi lójú mi kó mu jẹ, ṣùgbọ́n mo bọ́ ọ dé. Tó bá gbọ́ òde pẹ̀kẹ́ mọ́kúlà, mo bọ́ ọ dé mọ́kúlà for now. Now, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti dádì mi Kọ́lá Olóòtú ni wọ́n jọ fọ̀rọ̀ jomitoro lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde ló criticize Chief Kọ́lá Olóòtú. Ọ̀nàmà ọmọdé gbọ́n, àgbàgbọ́n la ìdálẹ̀ ẹ̀fẹ̀ bójú ẹ táyé ṣe wo nǹkan, ojú Kẹ́hìndé lè má rí bẹ́ẹ̀. Ìyẹn máa pèèyàn sákìyèsí. Ọ̀nà tá a gbà pèèyàn sákìyèsí ńlọ yẹ kí ní ló matter. So my lovely brother, ọ sọ̀rọ̀ nípa Kọ́lá Olóòtú. Ẹ má jẹ́ ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ẹ já gbọ́ nǹkan tó sọ kí n tó rí àtìlẹ́ ká tó wá gbọ́ nǹkan tí Chief Kọ́lá Olóòtú fi dáhùn. God bless you.
Ẹ mo kàn fẹ́ pe àkíyèsí bàbá Kọ́lá Olóòtú sí nǹkan kan ni. Ẹ ṣe rí, àkọ́kọ́ náà, ẹ̀yin olùfọ̀rọ̀wánilẹ́nuwò, ẹ kì í bá kéérú dégbó. Àkọ́kọ́ ọbẹ̀ nu. Ẹlẹ́kejì, sanni ní ẹ lórúnkún ẹjọ́, ààfin ní ẹ lágbọ̀ndọ̀ àròyé. Èyí tí ẹ bá ti sọ níbi tẹ́ ẹ ti ń fọ̀rọ̀ wá ẹni ẹ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí tó náà bá ti sọ ń bẹ̀, ibẹ̀ ni ibi tí wọ́n bẹ̀yìn fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló kù àti wàá tiẹ̀ ní tó bá tẹ̀yìn ẹ̀ yọ. Mo wá ṣe àkíyèsí, mo wòye wípé olóyè Mọ́jàsọ́lá, ìyún akọni Oòduà, bàbá wa Sunday Ìgbòho, wọn ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Ẹ máa gbọ́ o, ẹ má sì ní gbọ́ torí wọn mọ̀ wí lọ́pọ̀ ọgbà kì í jẹ́ ẹ lè máa gbọ́ o. Wọn ò bá tọ̀tẹ̀ wá o. Olóyè Mọ́jàsọ́lá ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Olóyè Mọ́jàsọ́lá sì nífẹ̀ẹ́ bàbá Kọ́lá Olóòtú gan, èyí tó túmọ̀ sí pé ìgbàkúgbà, lọ́jọ́kọ́jọ́, bí kò wé nkébé gbìngbìn rìn, tí bàbá Kọ́lá Olóòtú bá pe olóyè Mọ́jàsọ́lá pé mo mọ̀ fẹ́ fọ̀rọ̀ wá ọ lẹ́nu wo, àbí mo fẹ́ jẹ́ kó hàn lórí ètò mi fún nǹkan kan, fún nǹkan kan o, olóyè Mọ́jàsọ́lá ó yọjú.
Ìdí tí mo fi wá pé ọ̀rọ̀ kan bàbá Kọ́lá Olóòtú rèé o. Àkọ́kọ́ náà, àyíbá yímíyímí dunní, àyíbẹ̀sù dulẹ̀ oríta, ẹnìkan yìí bá lùkérè ṣe dulẹ̀ bàbá rẹ̀. Ẹ̀yin lẹni Sunday Ìgbòho kò rújú. Ìkankan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóde Ìbàdàn yóò sì bá ń jù. Ẹ wá máa ṣe Sunday Ìgbòho jẹ́jẹ́. Ìdí tí mo fi pé ẹ máa ṣe jẹ́jẹ́ rèé o. Ẹ máa ṣe jẹ́jẹ́ nípa mímọ̀ mọ irú àwọn ìbéèrè tí ẹ máa tì síwájú rẹ̀, nítorí pé ẹ mọ̀ wípé Sunday Ìgbòho ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè. Gbogbo nǹkan ẹ bá bí Sunday Ìgbòho ló fẹ́ dáhùn. Ẹ máa mọ̀ torí lójú tèmi mímọ̀ wípé èèyàn ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀, láti tún wá máa taari àwọn ìbéèrè kọ̀ǹtìkọ̀ǹtì sí irú ẹni bẹ́ẹ̀, èmi rí bí àkóbá tayọ ìfọ̀rọ̀wérọ̀. Àbáwálẹ̀ jẹ́ o, torí pé kéèyàn ó tó sọ̀rọ̀ fún odidi 40 ọdún gbáko kí wọ́n tó fìyàn jẹ ẹ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ ẹni tó mọ àyínìke òun àyínìpadà èdè. Ẹ mọ àyínìke, ẹ sì mọ àyínìpadà, ìyún òrújú. Ṣùgbọ́n ẹ ní láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú olóyè Sunday Igboho. Ẹ dákun, púpọ̀ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yín, àwọn ìbéèrè tí ẹ máa bi akọni ọkùnrin náà, ìsọwọ́ tí ẹni à ń wí fi máa dáhùn ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo láwọn fọ́nrán kan ní agbọn ọ̀dọ̀ mi ń bí yìí tí n ò ní fẹ́ tún sẹ̀ mọ́ káwọ́ àkàyìn n tí n bá ní kí n tún ṣẹ̀ṣẹ̀ mọ́ fi hàn dé. Fún di èyí, mo fẹ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ gbogbo ọmọ Yorùbá, ló kọ àwa tí a jẹ́ olùfẹ́ Sunday Igboho. Ṣe rí, kò sí ẹni tó pé tán nínú ayé. Àìgbọ́n tán, àìmọ̀ tán, òòṣà òkè nìkan lọ́mọ gbogbo nǹkan. Sunday Igboho jẹ́ olólùfẹ́ ẹ̀yà tiẹ̀, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó jẹ́ ẹni tó ṣetán láti jà takuntakun fún gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú orírun Yorùbá. Ṣùgbọ́n tí Sunday Igboho bá torí bí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe máa ká lára, tí àwa náà sì wá rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá máa ká Sunday Igboho lára o, táwa ń torí rẹ̀, táwa ń ti tó wá jẹ́ pé a kì í ṣe òdùn wọn àwọn ìbéèrè tá a fẹ́ mọ tì wájú ẹ̀, tá a sì mọ̀ lẹ́ni tí ọmọ bí wọ́n ṣe máa ń rí ìbéèrè kọjá. Lójú tèmi, bí ìgbà tí a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn lọ́rùn ṣiṣẹ́ sí lápò ni. Bí ìgbà bá ń lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní jẹ̀kùn lọ́rùn ṣiṣẹ́ sí ní lápò fún ẹni apẹ́ anífẹ̀ẹ́ ni. Bí gbogbo wa náà lápá anífẹ̀ẹ́ Sunday Igboho fún sẹ́rí.
Ẹ káàbọ̀ padà. Náà ó ní gbogbo ala la sọ pé a fẹ́ràn Ìgbòho. Kò sí bó ti wù kó fẹ́ràn Ìgbòho tó, o ò lè fẹ́ràn ẹ̀jú any one of us lọ, pàápàá jùlọ olóyè Kọ́lá Olóòtú. Now, kí ló mọ̀rọ̀ ìwá ní pé ó ṣe fídíò mi pé bàbá Kọ́lá Olóòtú misunderstand òun ni, òun try láti advice wọn ni. Lóòótọ́, ọba lè wá bẹ́rẹ́tì, tálíkà sì máa ní mẹ́fà lápò. Ọwọ́ ọmọdé ọ̀wọ́ tó pẹ́pẹ́, tàgbàlagbà ọwọ́ kèrèǹgbè. Ọmọdé gbọ́n, àgbàgbọ́n la ìdálẹ̀ fẹ́. Kò sẹ́ni tí ò lè yáàyàn lọ́gbọ́n, ọ̀nà àti yáàyàn lọ́mọ ń yàtọ̀. Now, ó ní ọ̀fẹ́ advice wọn ni, ṣùgbọ́n ọkàn wọn ní àmà ni. Ọ̀gbẹ́ni, èmi máa ń rò wípé ọlọ́mọ ọ̀rọ̀ sọ ni, bọ́yọ̀ ọmọ sọ wàá mọ̀ ọ́ gbọ́, torí sọ̀rí mẹ́rin ló wà nínú ọ̀rọ̀ sísọ. Àwọn ìsọ̀rí kan ń bẹ, wọ́n máa sọ, wọn ò máa gbọ́. Àwọn ìsọ̀rí kan ń bẹ, wọ́n máa gbọ́, wọn ò máa sọ. Ìsọ̀rí kan máa gbọ́, wọ́n máa sọ. Ìsọ̀rí kan ò máa gbọ́, wọn ò máa sọ. Mú pin tó o bá wà ń bẹ̀. Ìwọ tó lọ advice èèyàn, olórí ìgbésẹ̀ Kọ́lá Olóòtú bíi àkóbá, pé kì í ṣe, ó yàtọ̀ sí ìfọ̀rọ̀wérọ̀. Àkóbá ni, ó tayọ ìfọ̀rọ̀wérọ̀. Wá ní ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ Àdìsá ọmọ Aládìkún ń pé ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo ti play ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ nínú ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn. Ó ní àwọn fọ́nrán kan ó ń bẹ lọ́wọ́ ẹ̀, that is, tó lè Kọ́lá Olóòtú fi sọ̀rọ̀ tó lè kó bá Sunday Igboho, àbí ọ̀dà wá ní ló kọ gbogbo ọmọ Yorùbá Ló kọ ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho ń lòun sọ fún Kọ́lá Olóòtú pé kí wọ́n má dé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ bá Ìgbòho sọ. Ó ní kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Torí ẹ̀ ló jẹ́ kó máa kọ́ ẹni tó ti tó ọ bí lọ́mọ, kó máa kọ́ lọ́rọ̀, kó jáde sórí ìtàkùn ayélujára, kó máa gbà ní àmà, kó wá lọ́wọ́n advice ẹ̀. Ọ̀wá ní ó ní ẹni tá a mọ̀, olóyè Ìgbòho ní báwí o, kò mọ bí wọ́n ṣe fo ìbéèrè, pé ẹni tá a ti wá mọ̀ wípé kò mọ bí wọ́n ṣe fo ìbéèrè, tá a wá ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀ lójú tiẹ̀, bí ìgbà tá a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tàn kó ìfẹ̀tàn tán ní síjà ẹkùn, ká wá kó ọrùn ṣiṣẹ́ dà sápò ẹni ńlórí sí fún ẹni tá a sọ pé a nífẹ̀ẹ́, bí ìgbà tá a tàn síjà ẹkùn, tá a wá kó ọrùn ṣiṣẹ́ dà sápò ẹ̀ òun lórí. Èmi kọ́ mọ sọ o, bó ṣe wí ni o. Láì fagùn, ẹ̀já wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bá mi, ọmọ àdábánijà Kọ́lá Olóòtú fúnra rẹ̀. God bless you.
Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping phone, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. A tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà níbí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ bá fẹ́ rà, tẹ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time, 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easy buy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà, ẹ ò ní jábọ́ o.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Káyọ́ máa sọ nǹkan pa èèyàn, ọ better ju káyọ́ gbàgbé èèyàn lọ. Òyú bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ni tó bú mi, mọ̀rẹ́ni tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù, kí ló tún sọ bí tí ń gbà wọlé sí? Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ariwo ọjà ní gbogbo ẹ̀, ẹni mọ̀ ń bá nájà ni mò ń wò. Èmi kì í wo ariwo ọjà. Inú mi dùn pé Sunday Igboho ó appreciate mi, kò sì jí sòro wọn. Èyí tó bá lè bá sọ̀rọ̀ nù wọn, ọ̀rọ̀ kọ̀ bákùn gbé ní sọ fún wọn. Àfẹnitọ́lọ̀ wọn bá lékù òǹdè dúkìá rẹ̀ tí ó kọrú létí Sunday Igboho kọ́ sí sókà yẹn tí ò ní lè sùn bẹ̀, tí ó máa pààrọ̀ òtẹ́ẹ̀lì bí ẹni ń pààrọ̀ kọ́kọ́rọ́. Tó bá sùn òtẹ́ẹ̀lì kan lénìí, kó máa fura pé wọ́n ti fura sóhun bẹ̀. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ní bógun bòmíì lọ. Níjọ́ tí wọ́n wálé rẹ̀ tí wọ́n fẹ́ mú un, tí wọ́n bá panjọ́ náà, ẹ̀ ní rí mọ́ pariwo pé Sunday Igboho wá gbà wá o. Ẹ̀ ní rí mọ́ ké sínú sàárè. Ọlọ́ẹgbẹ́ ni ọ̀làjàgbò ni ọlọ́fẹ́ ni o. Àtọmọ kan náà, mo wò ó báyìí, mo wò ń orí wò. Ibi àwa tí ẹ̀ gbé dé yìí, Ọlọ́run jò gbé débẹ̀. 41 years kì í ṣe wàsá o. Bóyá lọ́mọ ń tì lọ́dún 3 àbọ̀dún 4 ń bi àwàdà arọ́ tí ń ṣe é káàkiri. Òun náà advice nu lójú ara rẹ̀ o. Náà jólùbá dámọ̀ràn, mo wò mo wò pa. Iṣẹ́ tí èèyàn bá ṣe lógún ọdún, 30 ọdún, 40 ọdún, ẹ̀jẹ̀ agbóṣùbà fún tọ̀hún. Tí mo sì ń fàwọ̀ èbó jẹun, ọwọ́ mi méjì rè ń ò sì wà tì mọ́ lérí ẹgbóṣùbà fún mi. Pé wá wí tẹnu rẹ̀, ǹjọ́ ọba ṣe 25 years anniversary, Ọlọ́run ò ní pa mí, kò ní pàwọ́ náà. Ọlọ́run ó jẹun wà láàyè mi nínú àlàáfíà tó péye. Àrísìkí tó dáa Ọlọ́run ó fún mi ńjọ́ náà. Invite mi kémi náà wá bẹ̀. Tá a bá yọdún 3 kúrò nù 25 years, tó bá lò ó mọ́. Torí tèmi mọ̀ ọ́ ní ìsìn, ọ̀kadà mọ̀mọ́ tó ń gùn tẹ́lẹ̀. Ògbón tí mo mọ̀ ọ́ pọ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kò tí ì jọdún 3 lọ. Bọ́ọ̀bà wá advice èèyàn, ọ̀gá rẹ tó ń pè lólúwa rẹ, ẹnu rẹ ọ̀gbá. Èyí tó ń jó mókè tí ń jó jẹ́ èèyàn láyé, ọmọ tí wọ́n ń pè léèwọ̀, ọmọ bí bá bí ni. Èyí tí wọ́n ń pè léèwọ̀ ọ̀pọ̀ gan o. Àdàbí tí ń bá yájú sásọ̀wájú mi kankan rí. Wọ́n fi mi wá followers, wọ́n fi mi build page ẹ. Kó o tó jẹ́ èèyàn ni mo ti wọ 1 million followers lórí Facebook. Lọ wo orí ti YouTube mi, lọ wo iye èèyàn tó ń follow mi. Millions, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń follow mi lórí TikTok. Bẹ́ẹ̀ náà ni lórí Instagram. N sì bá yín dùn ó, n ò bá yín ṣe skit o. Kí wàá ní n ò pẹ́ kọ́ lóko ọmọ roko, n ò ní kó lódò ọmọ rodò. Bí wọ́n bá gbéṣẹ́ tó jẹmọ́sẹ́ yín wá, n ó júwe yín fún wọn. Èyí ṣe tó jẹ́ pé dáadáa èèyàn ewu ọ, gbogbo ẹ̀ ń bá ń dáa fún lọ́mọ criticize. Ọ̀rọ̀ nídìí rírò dáadáa kéèyàn ó tó sọ. Torí téèyàn bá sọ̀rọ̀ tí ó bá rò, ìní máa fa kéèyàn máa tọrọ àforíjì o. Gbogbo èèyàn téèyàn ó sì foríjì kan ni ó pòun ti gbọ́. Tó bá gbọ́, ẹlẹ́dàá ẹ̀ lè mọ́ gbọ́. Kí mo wí tí ó yẹ kéèyàn wí o, kí mo sọ tí ó yẹ kéèyàn sọ. Èèyàn ní wọ́n gbé wanted lé lórí, ó sì wà Nàìjíríà ń bá wa sọ̀rọ̀. Ẹ sábì pé bó o ní ṣe ìdí agbára rẹ̀ mo ní ó tù ní. Kí ni fi ń sagbára mo ní kó sọ ni? Èèwọ̀ rẹ̀ ni mo ní kó sọ lórí rédíò ni. Ẹ sọ̀rọ̀ yín o, ẹ̀yin mọ̀dé wọn má jẹ́ ńlá ìfi yín. Ń bá bínú, ayé ò ní bínú sí yín o.
Gẹ́gẹ́ bí bá mi ṣe sọ, Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, bó o bá fẹ́ ṣe 25 anniversary, lágbára Ọlọ́run, invite mi, èmi náà wà á. 22 mo wà yìí, tá a bá fi 25 rẹ mọ́, àbí wọ́n lọ ti bẹ̀rẹ̀ lọ́dún 3 sẹ́yìn, ó kù 22 years. Tá a bá jẹ́ 22 mẹ́mí náà pé 44 nígbà náà. Tó o pè wá, á wà á. Ọlọ́run fún ọ lógolo, Ọlọ́run fún ọ ràwọ̀ lò tẹ́ jẹ́jẹ́ ọ̀rẹ́ wa. Àwọn èèyàn kan wà téèyàn gbọ́dọ̀ tẹ̀ mọ́lẹ̀. Bí wọ́n bá tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n gé ọ jẹ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ ń bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ń ó kìdá ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fàyọ láìpẹ́. Ẹ like, follow page mi lórí Facebook. Òpònú sọ pé àwa ń wá follower, ó bá wa lẹ́nu ẹ̀ ní, ó bá wa lẹ́nu ẹ̀ ní ìjíǹjí tó jí, ó bá wa lórí social media ni. Tá a bá ti mú Kọ́lá Olóòtú, tá a mú Oríyọmí Hamzat, tá a mú daddy mi Gbóyèga Làwà lórí social media, Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń bẹ ní number 1 to 10. It is not a matter of pọ̀ like mi àbọ̀ like mi, I don't send you. Mo wà ní number 1 to 10 nílẹ̀ Yorùbá o, nínú ẹni tí ń sọ èdè Yorùbá tó yanrantí o. Mo wà nínú 1 sí 10.
Irrespective iye followers tó wù kéèyàn kan ní, kò matter. Iye ọdún tá a ti bẹ̀rẹ̀ náà matter. Nínú ẹni tí kọ́kọ́ ń sọ̀rọ̀ lórí social media, mo wà ń bẹ̀. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ilé òní lè wá tọ̀nù nínú àwa wọlé. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.